Olórílé lẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn. Then olórílé Ifọ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Òkè sá, àwọn náà ṣépè yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn kábíyèsí olórílé ló náà ń ṣèpè yẹn. Then wọ́n dẹ̀ ebi ń pa mi lọ́jọ́ yẹn ni, nítorí pé mo lọ bọ́ sí junction bẹ́ẹ̀ yẹn pé kí n wá nǹkan rà tí máa jẹ. Hello sir.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
Then bí wọ́n ṣe mo ṣe rí ohun tọ̀hún nìyẹn, ẹ mo ṣe rí mọ́tò yẹn tó kàn pa, ìwọ kọ́ nù ń pè ní, ìwọ kọ́ nù ń pè. À mo lè sáré lọ bá wọn pé, à kábíyèsí o, kábíyèsí o, yóò mọ̀ pé ẹ̀ ń pè mí, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà. Ẹ̀ nígbà tí máa fi dọ́dọ̀ ẹ̀ báyìí, fúnra wọn àwọn náà gbá orí tán fi gbà ẹ̀ tán fẹ́ ìṣẹ́dá mi lóhùn lórí ẹ̀rí ti fìlà mi ṣí dànù. Then ìná mo dẹ̀ ní kábíyèsí, kábíyèsí mi, kí ni mo ṣe yìí? Ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ẹ mà pàrà mi ò yá. Fúnra wọn, wọn mà pàrà mi ò yá. Everybody.
Bẹ́ẹ̀ tẹ́ lára yóò yá.
Mo kábíyèsí, ara mi ò yá, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ̀ẹ́dẹ̀jọ́ torí Ọlọ́run, tẹ́ ẹ bá ránṣẹ́ pè mí, máa ṣàdẹ̀wá jẹ́ yín. Then kí ni mo ṣe sa? Bó ṣe ní kí lúkòsí ẹ̀ kí yẹn owó máa ṣe fídíò yẹn tán bẹ́ẹ̀ sí ní lù. Then tó sọ pé tí n bá kú, lóun á kàn ní kán sin mí dànù síbẹ̀ yẹn. Then kò sí nǹkan pé ta gbogbo ọlọ́pàá Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Then gbogbo àwọn àgbààgbà Nàìjíríà pọ̀wọ́ òun ló wà. Ẹ̀rù ń bà mí o, tẹ́ ẹ bá lè ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi kàn kí má kúkú òjijì ní eléyìí o. Láti ìgbà yẹn mi ò lè dìde ńlẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn.
Ọjọ́ wo lọ̀rọ̀ náà ṣẹlẹ̀ kábí ẹ bàbá, ọjọ́ wo ló ṣẹlẹ̀ sà?
Ó ṣẹlẹ̀ ní on the 21st of December, sorry, of January.
January 21.
Bẹ́ẹ̀ ni sà. Then ó dẹ̀ ní aago 11 àárọ̀ ni.
Tó ṣé lára àwọn olóyè wọn ní yín ni àbí báwo ni ẹ ṣe jẹ́ ní ìlú Ifọ̀ yìí sà?
Ẹ ṣeun sà. Mi ò jẹ́ nǹkan kan nílùú Ifọ̀. Ọmọ Oǹdó ni mí, ilẹ̀ Olújì ni mí. Mo wúra lẹ̀ síbí, mo kọ́lé síbí nítorí ni mo fi di ọ̀tá wọn o. All the time ló máa ń sọ bẹ́ẹ̀ fún mi pé èmi ọ̀hànràn, olórí burúkú, èmi ọ̀hànràn. Ó dẹ̀ ti pọ̀ jù. Èmi ò believe pé bóyá ó yẹ kán lè lù mí bẹ́ẹ̀ yẹn lọ́jọ́, nítorí fúnra wọn wọ́n mọ̀ ìgbára mi ò yá.
Kò dẹ̀ sí nǹkan kan tó pa ẹ̀yin àti wọn pọ̀ rí, bóyá ẹ rí wọn fi ń rí tàbí ẹ ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kan sí kọ̀rọ̀ rí?
Ah, Ọlọ́run ò ní jẹ́ kí n rórí orí adé fín o. Ah, èmi kọ̀ nínú ìran tiwa rẹ́lá kì í rí orí adé fín.
Ńgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí sà, bàbá, ńgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ ti fi tó àwọn ọlọ́pàá létí?
Ẹsikísà, ẹ mọ̀ pé bóyá tẹ bá gbọ́ ohùn mi bẹ̀ yẹn, òfúnra ẹ̀ ló ń pariwo pé gbogbo ọlọ́pàá Nàìjíríà kò sí pé ọwọ́ òun báyìí ló wà, gbogbo agbára ọwọ́ òun ló wà. Ẹni tó ti bẹ́ẹ̀ ni mo ṣe ń pariwo pé kẹ ẹni tó bá lè ṣàánú mi kí má kàn kúkú gífà kó má pa mí dọ́. O ti sọ pé kò sí ọlọ́pàá.
Báwo wá ní títọ́ gba yín yẹn, ṣé kìí ṣe pé bóyá ó rẹra díẹ̀ sà?
Àwòrẹ́ mi sà, òrẹ́ mi láti gbà yẹn àmì problem.
Ẹ kí lẹ wá fẹ́ báyìí látọ̀dọ̀ ọmọ Nàìjíríà torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní yíká?
Sísà tí mo fẹ́ ni pé ká jọ torí Ọlọ́run ká bá mi bẹ orí adé yìí kó má pa mí dànù, kó jọ bó ṣe máa ń pa àwọn èèyàn dànù, kó má pa mí dànù.
Tó Ọlọ́run amálàáfíà wa, ẹ ní ṣàìsàn o.
Àmín sà.
Tó.
Yorùbá máa wí pé ohun tó bá yẹni ló yẹni, okùn ọrùn kò yí adìẹ, bó bá wá yí adìẹ ńkọ́, wọ́n ní kò lè yẹni tí ń fà á. Ọ̀rọ̀ kábíyèsí ìyọba ti orílẹ̀ Ifọ̀, wọ́n ní ó ń di ọ̀rọ̀ kan tí wọ́n ń pè ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, wọ́n ní eégún aláré ni. Lóòótọ́ àwọn ìgbésẹ̀ oríṣiríṣi tí ń wáyé, wọ́n ti ní kán lọ rọ́kúnlé ná. Bákan náà àwọn nǹkan míì wà tó sodo sínú ẹ̀ tó fi mọ́ ohun táwọn èèyàn kan ń sọ, àwọn voice recording kan tó ṣí àwọn ohun ìkọ̀kọ̀ kan síta síwájú sí i. Ẹ̀yin èèyàn wa, àmọ̀rírì yín, a kì í bí tẹ́tí ń wà jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà máa ló kọ́ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí.
Ẹ tún wò ó lóní bẹ̀bẹ̀yẹkẹ. Wọn wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà tí wọ́n jẹ́ amúlùúdùn gbogbo lábà ìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Àwọn náà wà nínú ohun táwọn olóyìnbó pè ní system, ìyẹn ni pé nípa ipò ọba olóyè nǹkan kan ìlà yẹn, àwọn náà wà níbẹ̀. Mo kí yín, ẹ kú ìjókòó.
Tó gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé àkókò lè dà eléyìí tí gbogbo wa máa ń bá kiri.
Ẹ ṣeun.
Ọlọ́run Elédùmarè á jẹ́ kó dáa.
Ẹ ṣeun.
Mo kí gbogbo ojú àti etí tí wọ́n ń wò, tí wọ́n dẹ̀ ń gbọ́ Bẹ̀m̀bẹ̀yẹkẹ TV jákèjádò gbogbo àgbáńlá ayé. Màmá wípé etí tẹ́ fi ń gbọ́ ìkànnì yìí, etí náà ò lè di o.
Àmín.
Ojú tẹ́ ẹ dẹ̀ fi ń wò ó, ojú náà ò ní fọ́.
Àmín.
Aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ ṣé.
Fídíò níbi tí ọba aládé, sábà aládé la pè wọ́n, ẹ já sọ pé ọba aládé orílẹ̀ Ifọ̀ tí wọ́n ti ń fi ìkúùkù gbá fìlà kúrò lórí bàbá àgbàlagbà 73 kan tí wọ́n dákúnlẹ̀.
Ọba aládé
Ọ̀rọ̀ yẹn ó bà àwọn ọmọ Yorùbá jẹ́ nínú jẹ́, ó bà àwọn ọmọ Yorùbá nínú jẹ́, nítorí wípé kò sẹ́ni tó rírú ẹ̀ tí ò ní eléyìí kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, wọ́n ní ìlú gángan lọ̀rọ̀ ilé ayé náà lápá kan, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sọmọ ẹlòmíì. Olóyè Yunus Odùṣínà, olóyè níyín níbì kan, tó sì ń túmọ̀ sí pé ara àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lè jẹ́. Ìwà tá a bá lọ́wọ́ kábíyèsí orílẹ̀ ti Ifọ̀ yìí, tí ó burú ni?
Ẹ ṣé. Ibi tí a bá ti rò pé a máa bá ọgbọ́n, tá a bá bá àgọ̀ ńbẹ̀, a máa dùn ní yéye. Bẹ́ẹ̀ ni. Ṣé rí ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ bá ti ń kan ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ó máa ń mú nígbàyà mi lọ́pọ̀lọpọ̀. Ṣé rí pé mo ti kọ́kọ́ sọ síwájú pé ibi tá a bá ti rò pé ó yẹ ká bọ́gbọ́n, tá a bá bá àgọ̀ ńbẹ̀, ó máa ń dùn ní yéye. Tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀ báyìí, tí ẹ̀dá kan bá hùwà kan, mi kì í máa déédéé kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Màá ní ẹ jẹ́ ká wo ìdílé tẹni yẹn ti wá, ibo ni wọ́n ti raise ẹ̀, àwọn òwúrọ̀ àwọn èèyàn wo ló tọ́, báwo wọ́n ṣe tọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Yorùbá wọ́n bọ̀ tí wọ́n ní aṣọ́nà náà ní forí yẹ gbọ̀pọ̀.
wọ́n ní
Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, ó máa ń jẹ́ kí ọ̀rọ̀ ta bá àwọn tí wọ́n bá ṣe ìtọ́jú ẹni bẹ́ẹ̀ láti kékeré dàgbà.
Wọ́n wò dàgbà.
Ìyẹn ní ìkejì, ó tún máa ń jẹ́ kí awo irú ẹni bẹ́ẹ̀, àwùjọ wo náà ni ẹni bẹ́ẹ̀ ló bìlọ́ǹgì sí. Yorùbá náà ni wọ́n bọ̀, wọ́n ní ìfọ̀rẹ́ ẹ̀ hàn mí kí n lè mọ irú èèyàn tó jẹ́. Irú àwọn tí ẹ̀dá yẹn ń bá rìn, à á mọ̀ wọ́n nínú irú ìwà tí ẹni yẹn bá hù. Bíbélì ó ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Bíbélì náà ló tẹ̀síwájú, ó ní bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìwà ó tẹ̀síwájú náà, ó ní kì í ṣe ìyá àti bàbá ẹ̀ nìkan o, àmọ́ gbogbo ẹni tó bá ti jù ní lọ. Nínú fọ́nrán yẹn, a rí wípé nínú ìwádìí tá a ṣe ńgbà tá a rí àwọn fọ́nrán yẹn, a rí wípé ẹni tí ó pèrè ẹ̀ ní kábíyèsí yìí, nítorí ẹni tó bá wà nírú ipò yẹn tó bá ti hùwà tí kì í ṣe ìwà tẹni tó wà lórí irú ipò bẹ́ẹ̀ lè hù, èmi ò kí ń pè wọ́n kábíyèsí mọ́.
Kí lè wá máa ń pè wọ́n?
Ọ̀gbẹ́ni ni.
Irú ìwà tí ọ̀gbẹ́ni yẹn hù. Bí mo ṣe pè lọ́gbẹ́ni náà, ó ti wà ní ipò ọ̀gbẹ́ni nísìnyí nítorí ìjọba ti ní kó lọ rọ́kúnlé fún oṣù 6. Àkókò tó sì rọ́kúnlé yìí mi lè àdírẹ́sì ẹ̀ ní kábíyèsí rárá o. So irú ìwà tí ẹni yìí hù yìí, a rí wípé bàbá tí ó hùwà sí yìí, bàbá 73.
Ìròyìn gbé bẹ́ẹ̀. Wọ́n sì láwọn ọmọ 48.
Òun dẹ̀ jẹ́ ọmọ 40 something years. Ìdí nìyẹn tá a bá wò dáadáa, a rí i pé bàbá yẹn tó bí lọ́mọ. Ó gbá bàbá oníbàbá ń kúkú lórí, ó ní kí wọ́n máa nà bàbá ẹ̀ gangan ló nà yẹn, bàbá tiẹ̀ fúnra ẹ̀ náà ló nà yẹn. Ẹni tó pè epo lẹ́yìn àgbà, ọmọlẹ́yìn tiẹ̀ náà pè epo lẹ́yìn tiẹ̀.
Ọlọ́tẹ̀ ni ẹ, olórí ọmọ ẹ̀ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ̀, játijàti rédè tó bá gbẹ̀yìn ọdún ẹ̀.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àṣẹ o ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu, abá ẹ, abọ́ mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́ o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta. Bẹ́ẹ̀ ló máa
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, máa bèèrè lọ́wọ́ ara ẹ̀.
Kó gbèjẹ kó bọ́ ta kó wá gbèjẹ lójú. Kò ṣe pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó lájà kó bọ́ ta lójú mi kó wá sọ. Ẹni bá bọ̀ pé bàbá náà bàbá wù náà bàbá náà bàbá mi tẹ̀lé gbó. Wo ẹjẹ́ yìí sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rè ayé bàbá ẹni
Mi ò wá fi ní òjò ní òjò ṣe.
Sojú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà tẹ́lẹ̀ jókòó bọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀ ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tí a bá ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín mo ṣòro. Àti fọlé àti mo kó ọwọ́ mi tó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ẹ lọ bọ́lí sọ̀rọ̀ kẹ́ lọ sọ. Sọtọ́. Njọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni. Ní látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́
Ọ̀rẹ́ ẹni oní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Òní dá fún ẹ. Òní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀. Kú náà a máa sí ẹnìkan kò ní mọ̀. Sọtọ́.
Irú ọmọ
Dọ̀bálẹ̀. Àṣekò fún ẹ. Ṣé lu bàbá ẹ débi? Dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀. Ṣé lu bàbá ẹ débi? Sọtọ́. Sọtọ́. Èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi náà mo fi Wàsíù jẹ balẹ̀ lóru ni mo fi jẹ́.
Kábíyèsí mi ò
Ọ̀tẹ̀ wá lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀, ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi, òru ni mo fi jẹ balẹ̀. Sọtọ́. Sọtọ́ ẹ báyìí.
Kábíyèsí mi ò bá anybody ṣọ̀tẹ̀ yín o.
Mo ti Máa rú ẹlẹ́wọ̀n.
Lọ kí ló lọ ṣe ń bẹ̀? Ṣọ́ba ni àbí baálẹ̀?
Tí mo retí ni pé mo fẹ́ rú ẹlẹ́wọ̀n, máa rú ẹlẹ́wọ̀n. Mo tí mo kó Ó lọ ọlọ́pàá máa rú ẹlẹ́wọ̀n.
Ọ̀fọ̀yè lọ ẹ. Ṣé baálẹ̀ ni Wàsíù?
Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà máa rú ẹlẹ́wọ̀n.
Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù?
Kẹ́ ẹ gbọ́, kẹ́kulé gbọ́, kó sọ fún toko. Ẹni bá máa jèrè tó fẹ́ ká lálẹ́ fọ yìí, ò fẹ́ jèrè alálẹ̀ fọ yìí, tó bá yẹ sí mi, alálẹ̀ fọ ní gbè. Ó máa sì kú ọmọ ní, ó máa fi àjọ ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Ṣètọ́, ṣètọ́ yìí, ṣètọ́ yìí, ṣètọ́. Màálù jẹra, àkàrà tẹ̀ wọ̀, ẹni ọba bí ire kí lákàá ẹ̀ lọ.
Ẹ tí ẹ mọ̀ wò pé bóyá òun fúnra ẹ̀, àwọn fúnra wọn ti wà ní ipò àgbà yẹn.
Kò fi rẹ̀ sípò àgbà.
Àmọ́ láwọn àwọn ní ọlọ́pàá Nàìjíríà.
Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀, à ń bọ̀rọ̀ bọ̀, à ń bọ̀rọ̀ bọ̀, ṣe bẹ́ẹ̀ a ṣe bẹ̀rẹ̀ ètò ni. Ní àkọ́kọ́, ìwà tó hù yìí ó tàbùkù sí orí àpèrè tí wọ́n fi sí, ó tàbùkù bá ibẹ̀ gan, torí gbogbo ẹ̀dá tí ó bá ti wà ní orí àpèrè yẹn a ti kà kún ẹni ọ̀wọ̀, a sì Yorùbá dẹ̀ fi ẹni yẹn sí ipò àgbà. Yorùbá dẹ̀ ti máa wò wípé ìwà àgbà la gbọ́dọ̀ gbà ní ọwọ́ irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ìwà tí ó bá máa mú jàgídíjàgan wá, a gbọ́dọ̀ bá nírú ọwọ́ ẹni bẹ́ẹ̀ mọ́. Gbogbo ẹ̀dá tí ó bá ti wà ní irú àpèrè bẹ́ẹ̀, Ní ti tòótọ́ o, ó gbọ́dọ̀ jẹ́ oníwà tútù bíi àdàbà náà ni irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́. Ẹ jẹ́ ká wá wò ó, ìlú wo ni ó ń jẹ́ Orílẹ̀ Ifọ̀? Nítorí nígbà táwa gbọ́njú, Ifọ̀ Ifọ̀ là ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn nígbà tí fọ́nrán yìí jáde, a tẹsẹ̀ bọ ìwádìí wa láti lè mọ̀ pé ṣọ́ba méjì wà ní Ifọ̀ ni. Ibẹ̀ la ti wá rí wípé bàbá tí ó jẹ́ ọba Ifọ̀ gangan, àgbàlagbà ni wọ́n, tí wọ́n sì jẹ́ ẹni jẹ́jẹ́, tí wọ́n jẹ́ àgbàlagbà tí tòlú náà ni bàbá kábíyèsí ọba Ifọ̀. Mo ṣe kábíyèsí fún orí adé.
Òun náà ṣe kábíyèsí orí adé o.
Orí adé. Ńbẹ̀ la ti rí wípé kábíyèsí tó pe rẹ̀ ní kábíyèsí Orílẹ̀ Ifọ̀ yìí, inú àwọn ìlú kéréje kéréje tó so mọ́ Ifọ̀ náà ni ẹni yìí jẹ́, ló ti jẹ́ kábíyèsí tó jẹ. Bí o bá tiẹ̀ wá rìn ìrìn kan tí Ọlọ́run ó sì tì ẹ́ lẹ́yìn tó dé ipò tí ó jẹ́ ipò ọ̀wọ̀, tó dẹ̀ jẹ́ ipò àpọ́nlé, irú ọmọ tó jẹ́ láti lẹ̀ pé ọmọ ọ̀ta ni ẹ́, ó yẹ kó o ti kí ọwọ́ ọmọ ọ̀ta yẹn bọlẹ̀.
Báwo lẹ ń ṣe mọ̀ bẹ́ẹ̀?
Ṣé ìwọ ọmọ ọ̀ta kọ́ ló hù yìí? Ìwọ ọmọ páńgolo náà ló hù, kì í ṣe ìwà ọmọ Yorùbá tòótọ́. Tá a bá wo àlọ, tá a bá wo àbọ̀ gan, mi rò pé tapá tẹsẹ̀ ó máa jẹ́ ọmọ Yorùbá. Mi rò kì í ṣe orí ló fi rìn wọlé Yorùbá, gẹ́gẹ́ bí mo ti ń sọ, máa ń sọ látẹ̀yìnwá. Mi rò pé orí ló fi rìn wọ ilẹ̀ Yorùbá. Ìdí yẹn tó fi jẹ́ pé ìwà tí ẹni yìí hù yìí, ó jẹ́ ká tẹsẹ̀ bọ ìwádìí báwo ló tiẹ̀ ṣe lórí àpèrè ọ̀hún gan-an. A rí i wípé kódà nínú ìwádìí wa, wọ́n tiẹ̀ ní kò tiẹ̀ wọ ìpèbí kankan, kò wọ ìpèbí kankan nínú ìwádìí wa tá a ṣe, tó dẹ̀ jẹ́ ìwádìí tá a ṣe, kì í ṣe ìwádìí wípé a kàn ṣe lérèfé rárá o. Nínú ìtẹ̀síwájú ìwádìí wa náà láti rí wípé ìkànnú àwọn ọmọ ọ̀ta tí wọ́n máa ń fipá gba ilẹ̀ onílẹ̀ kiri òun náà ni, tí kì í dẹ̀ ṣe ìwádìí wípé a kàn ṣe é lásán. Nínú ìtẹ̀síwájú wa náà láti rí wípé ọ̀daràn pọ́nbélé ni tí ó yẹ kí ọlọ́pàá ti gbé tipẹ́tipẹ́.
Ìwádìí yìí fi hàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nínú ìwádìí wa yẹn tá a fi rí bẹ́ẹ̀ ni wípé ó ń pè rẹ̀ ní rìpẹ́tọ̀ ọlọ́pàá, tó sì jẹ́ pé kọ́bùrù olókùn méjì ló fi sá kúrò nínú iṣẹ́ ọlọ́pàá.
Pé kìí ṣe inspector.
Rárá o.
Pé corporal ni.
Olókùn méjì ló fi sá.
Mọ̀ ló lò ní ọlọ́pàá.
Ló fi sá kúrò nínú iṣẹ́ ọlọ́pàá.
Èèyàn sá.
Èèyàn pé mò ń tẹnu wọn pé tó fi sá.
Ṣé èèyàn sá ní iléeṣẹ́ ọlọ́pàá yóò wá máa lòun ní iléeṣẹ́ ọlọ́pàá?
Èèyàn tí tó yẹ Ọlọ́run ti ṣàtìlẹ́yìn fún, tó ti wà ní ipò tí ìran òde rí. Bẹ́ẹ̀ ni. So irú ìyẹn ní ìsìn ó ń jẹ́ ká fi mọ̀ yìí pé ẹni yìí ò tiẹ̀ tọ́, kò dẹ̀ yẹ kó tiẹ̀ wà nírú ipò bẹ́ẹ̀. Ó yẹ kó wà nínú àwọn tí ó yẹ kó máa fi oko aṣọ péńpé roko ọba ni. Bẹ́ẹ̀ ni, nítorí dìsátà náà là ń perú wọn nínú iṣẹ́ agbófinró. Ẹni tó sá, kì í ṣe pé ó kọ̀wé fiṣẹ́ lẹ̀.
Ó kà sá ni.
Ẹ̀sùn ńlá ni o lábẹ́ òfin o ní inú iṣẹ́ agbófinró àti iṣẹ́ ológun. Kódà tó bá jẹ́ nínú iṣẹ́ ológun ni, tó bá desert, pípa ni o. Bẹ́ẹ̀ ni.
Pípa ni tó bá mú.
Pípa ni tí wọ́n bá ti mú ẹni tó desert, tó sá kúrò ní inú iṣẹ́ ogun. Àmọ́ Inú iṣẹ́ agbófinró ti ọlọ́pàá, dìsátà tí wọ́n bá mú ẹ, ẹ̀wọ̀n ni o, ẹ kó lọ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni ó wá jẹ́ òun ni Ọlọ́run wá gbògo fún ni ò wá mọ̀ wá hù.
Yorùbá sì pòwe, wọ́n ní bọ́mọ ṣe mọ ìjó mọ̀ wá wú.
Bẹ́ẹ̀ ni, kì í jẹ́ mọ̀ wá hù. Iṣẹ́ ìfi kó rọra gbórí ara ẹ̀ pamọ́, kó dẹ̀ máa rọra jẹ ìgbádùn ọlá tí Ọlọ́run fún. Àmọ́ nítorí wípé ká lè mọ irú ẹ̀dá tó jẹ́, Ọlọ́run a máa fi ipò, a máa fi dáyàn lọ́lá ká lè mọ irú ẹ̀dá tí irú ẹni bẹ́ẹ̀ jẹ́.
Ó láwọn èèyàn ń sọ̀tẹ̀ wọn àbí nǹkan.
Ta ni wọn kì í ṣọ̀tẹ̀? Ta ni ó wà nínú ayé yìí tó máa sọ yìí pé òun ò ní ẹni tí ń bínú òun? Tíwọ náà bá ń sọ pé wọ́n ṣọ̀tẹ̀ ò dáa, òun sọ pé eléyìí ò dáa, tọ̀hún ò dáa, tọ̀hún ò sunwọ̀n, ìwọ gan irú èèyàn wo ló jẹ́? Tíwọ gan bá jẹ́ èèyàn rere tó jẹ́ ní tó dáa, mi rò pé nínú 100% kò má rí èèyàn 90 kò kọ́ ni. Àwọn yá ń nínú 100% tó jẹ́ èèyàn 10% ló ń sọ, ló ń gbárùkù tiẹ̀, tí 90 sọ pé ò dáa, automatically ìwọ àtàwọn tí wọ́n gbárùkù 10% yẹn, èèyàn burúkú ni yín. Nínú ìtẹ̀síwájú ìwádìí wa, a rí wípé kì í ṣe eléyìí ní àkọ́kọ́ ẹ̀ tí ó kọ́kọ́ ṣe.
Tí kò kọ́ máa bá ọkùnrin lẹ́ǹta gbangba.
A ti gbọ́ pé òun àti ẹni tí wọ́n ti ẹ̀jọ́ dupò ọba òun gan sef, ó mú ẹni wọ inú yàrá tó lù ú bẹ́ẹ̀ ni máa pa, tó jẹ́ pátá lásán ló kù ń di ìyẹn tó fi sá jáde. Mi sì wá bá a wí o, ní bá a wí.
Kí ló dé?
Ṣé kò ní aláfijọ́ ni?
Ta wà ní?
Ó láláfijọ́ ní àwọn tó ń pe àwọn kábíyèsí náà ni ọba Oníwò. Ṣebí Oníwò náà ti lu àwọn ìjòyè ẹ̀ méjì tó jẹ́ àwọn èèyàn náà sá àsálà fẹ́mi wọn ni. Òun náà lálàfijọ́. Nípa èso wọn náà la fi mọ̀ wọ́n. Bá a ṣe máa rí wọn náà nìyẹn nínú ìran Yorùbá tó jẹ́ pé ìran gidi nìran Yorùbá. Bá a ṣe máa rí àwọn àsáwọ̀ ni wọ́n sáwọ̀ nínú ìran gidi nìyẹn. Ìdí nìyẹn tó fi sọ pé èpò ó wà nínú Àlìkámà.
àlìkámà.
Àwọn èpò inú wa là ń rí yìí.
Ẹ títolúwo yẹn, ṣé ẹ máa wò pé wọ́n kàn fẹ́ bá wọn yẹn wí ni wọ́n ṣe.
Wọ́n bá àwọn bàbá tó tó bàbá ẹ̀, ń bá wọn wí. Òun náà lélẹ́yìí náà ṣe tó bàbá tó tó bí ló ń bá wọn wí. Ṣe rí ohun tí ò da ò da o.
Kò ló kọ méjì.
Ká fárí tán, ká wá mú kóòmù ká fi ha. Ohun tí ò da ò da.
Kò ní dúró gan.
Nǹkan tí ò bá da, ẹ jẹ́ ká pé ò da. Èmi ò máa ń fẹ́ ká máa fi ọ̀rọ̀ ká máa fi sábẹ́ ahọ́n sọ. Be you anything, bó ti wù kó jẹ́, èmi ò máa sọ ìdí ìṣòdodo ọ̀rọ̀ onítàn. Bó bá wùn kó gbọ́, bó bá wùn kó má gbọ́. Àgùngùn lá, àgùngùn tẹ̀tẹ̀. Ẹ̀yìn wọ́n ní tá a bá lu ìlú Ògìdìgbò, tá a lù jẹ́jẹ́, á san ẹgbàáfà. Bàbá lù gbàǹbàm, á san ẹgbàáfà. Kí ló dé tá a kúkú lù bàǹbàm gan, ká jójó tá a ní jó, gbóògùn burúkú kó bọ́ lára ẹni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ó máa ń dùn mọ́ mi tí ó bá jẹ́ pé èèyàn bá hùwà àìtọ́, tó bá di pé ká sọ̀rọ̀ ètí jẹ́ òdodo ọ̀rọ̀, ká sọ ọ́ fún un. Bó ti wù kó jẹ́, èmi ò sọ tèmi. Wọ́n ní wí tèmi tèmi, á wí tiẹ̀ kó ì lọ. Now, nínú ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìwà tí ọba ihu yìí, inú mi dùn pé gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn, wọ́n tètè gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ, nítorí aláṣọ ààlà ni wọ́n. Kẹ́nìkan má wà á ta epo sí ààlà wọn, wọ́n tètè ya ṣe kíni, wọ́n tètè fún ní suspension, wọ́n jáwé gbélé ẹ̀, wọ́n já fún un wípé fún oṣù 6. Ṣe rí láàrin oṣù 6 yẹn, Èmi mọ̀ pé àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba, àwọn náà wọ́n máa gbé ìgbésẹ̀ tiwọn lórí ẹ̀.
Ó dá yín lójú?
Ó di dandan kí wọ́n gbé ìgbésẹ̀. Bí gómìnà ṣe jáwé gbélé ẹ fóṣù 6 fún yẹn, ìgbìmọ̀ lọ́balọ́ba wọ́n máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tiwọn. Bí ó ṣe rí nínú iṣẹ́ agbófinró nìyẹn. Tí ọlọ́pàá kan tó bá ṣẹ̀ṣẹ̀ kan tí kò dáa, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ yẹn nídìí kí wọ́n prosecute ẹ̀ ní court of law, iléeṣẹ́ ọlọ́pàá gbégbésẹ̀, wọ́n á ṣáàjì ẹ̀ sí orderly room nínú àkóso tí ọlọ́pàá, wọ́n á dismiss ẹ̀, wọ́n á gbaṣọ lọ́rùn ẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá kó tó di pé wọ́n máa ṣáàjì ẹ̀ sí court. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni irú ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí ń sìn. Bàbá wa Dàpọ̀ Abíọ́dún, wọ́n ti jáwé gbélé ẹ̀ sí fún ní báyìí nísìn. Àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba wọ́n wá gbé ìgbésẹ̀ tiwọn lórí ẹ̀, wọ́n á ṣèwádìí lórí ẹ̀. Ọba wa Kábíyèsí Olówu of Òwu Kingdom, àwọn dẹ̀ ni wọ́n jẹ́ alága ìgbìmọ̀ tí ń máa dá sẹ̀ríà fún ọba tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ ní Ogun State.
Ẹ ṣeun. Àwọn kan sọ wípé bàbá ló ń sọ wípé àwọn ní páwọn àwọn ní iléeṣẹ́ ọlọ́pàá yìí, pé wọ́n dẹ̀ ní wọ́n ní ọlọ́pàá ti bẹ̀rẹ̀ pé kán bẹ̀rẹ̀ ìwádìí lórí wọn. Pé ṣé ìwádìí òótọ́ ó dẹ̀ lè jáde báyìí torí àwọn ló ní iléeṣẹ́ ọlọ́pàá o?
Ṣé bí èèyàn ti sọ irú ẹ̀ náà rí? Ẹni tó lọ Uber driver níjẹ̀lò, ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, ṣé òun náà ti sọ irú ẹ̀ rí, tó ní gbogbo ọlọ́pàá tó wà ní ilẹ̀ Nàìjíríà o, abẹ́ ẹsẹ̀ òun ni wọ́n wà. Òun náà ti sọ rí. Ìdí nìyẹn tí mo fi ń sọ pé ó rẹ̀ lè fi jọ gbogbo ohun tó hù níwà yìí àti mú àwọn ẹ̀rí jáde ní àwọn tó ti ṣe irú ẹ̀ ṣáájú tiẹ̀ náà. Ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá, mo mọ̀ pé kì í ṣe iléeṣẹ́ tí ó lè gbọ̀jẹ̀gẹ́ lórí pé èèyàn kan ó fẹ́ ta àbùkù bá iléeṣẹ́ yẹn.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ẹ rí bàbá wa tí wọ́n jẹ́ alákòóso fún gbogbo ọlọ́pàá orílẹ̀-èdè wa ní ìsìn, ẹni tí kì í gbàgbẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tí wọ́n dẹ̀ máa ń sábà wá ìdájọ́ tó tọ́ fún ẹni tí ó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin orílẹ̀-èdè wa. Bóyá ọ̀gbẹ́ni ṣe sọ yẹn, tó bá jẹ́ kò rí bẹ́ẹ̀ ni, ń gbé kò rí bí mo ṣe sọ yẹn ni, wọ́n ní ṣòpò pé wọ́n invite ẹ̀ wá sí olú iléeṣẹ́ ọlọ́pàá ní Eléwéran pé kó wá sọ tẹnu ẹ̀, pé kí wọ́n fi ọ̀rọ̀ kí wọ́n fi pò lọ́fun yọ̀yọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ohun tó bò mọ́lẹ̀ á tú.
Á tú.
Bẹ́ẹ̀ ni, máa tú jáde. Téèyàn kan ò bá fẹ́ kí àṣírí òun ó tú, kó ra ṣe kí ni, kó fi ọwọ́ ọmọ ẹ̀, kó fi ọwọ́ síbi ọwọ́ gbé, kó dẹ̀ yẹ kẹsẹ̀ kó wà níbi tẹ́sẹ̀ yẹ kó wà ní. Láì jẹ́ bẹ́ẹ̀, ohun tó bá bò mọ́lẹ̀ á tú jáde o dáadáa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, mo gbé òṣùbà káre fún wọn tí wọ́n ní àwọn fẹ́ kó wá farahàn, kó wá sọ tẹnu ẹ̀. Mo gbóṣùbà fún wọn, ó káre. Wọn ò wo wípé ó jẹ́ ó pe rẹ̀ ní ọba aládé.
Bó pe rẹ̀ ní nǹkan.
Wọn wò ó, wọn ni ó gbọ́dọ̀ wá ní kó wá sọ̀rọ̀ tẹnu ẹ̀. Mo gbóṣùbà ó káre fún wọn. Àmọ́ kí wọ́n má wàá sọ yí pé wọ́n fi ọwọ́ bo gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n tú ní àṣírí nípa ẹ̀, kò yẹ kí wọ́n fọwọ́ bò mọ́lẹ̀.
Bàbá yìí nígbà tó ń sọ̀rọ̀ nù ọ́díò kan tó farahàn, wọ́n tiẹ̀ ń sọ wípé kán ló yàn jọ àwọn ò léèyàn, kán má jẹ́ káwọn jìyà gbé o, pé torí ẹ̀rù ń bà wọ́n gan báyìí, tó rántí lóun á pa òun, wọn ní rí òun, á kàn pa òun, á kàn síbẹ̀ òun, pé kinní kan, pé kán jọ káwọn èèyàn ó ṣàánú òun o. Bàbá kígbàjarè, ìyẹn bàbá 73 yẹn.
Ọ̀nà wo ni ẹ rò pé ìyẹn fi lè ṣeé ṣe?
Ẹ ṣe. Nǹkan tí bàbá yìí sọ yìí pé ènìyàn sọ, a ṣẹ̀ṣẹ̀ gbọ́, a ti gbọ́ lẹ́nu ẹni tí ó na Uber driver yẹn gbà yẹn náà pé wọ́n á tiẹ̀ mọ́nú ilé jẹnẹrétọ̀, kò sí nǹkan tó wọ́n lè ṣe fún ẹ, bó o kú àwọn á kàn sí ẹ dànù. A ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn ní alágbára tí wọ́n ti sọ irú ẹ̀ náà, tí wọ́n ti sọ, tó dẹ̀ jẹ́ pé nígbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n fẹnu wọ́n fi fẹ́ra lórí ọ̀rọ̀ tí wọ́n sọ. Irú ìdí bàbá yẹn tí ọ̀gbẹ́ni yẹn sọ yẹn, ó ti lòdì sófin o. Àwọn nǹkan tó tiẹ̀ ti ṣe tó ti yẹ tó máa fi yẹ pé kí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ ó pọ̀. Bàbá yẹn ni èmi ìbá rọ̀, irú nínà tó nà wọ́n yẹn assault ni, assault ni o lábẹ́ òfin o. Ó yẹ kí bàbá ti lọ rìpọ́ọ̀tù ní iléeṣẹ́ ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀, kọlọ́pàá dẹ̀ gbé ẹni tó pe rẹ̀ ní kábíyèsí yìí fún assault ìyẹn bẹ́ẹ̀. Ó tún sọ pé wọ́n lè pa á, wọ́n kàn sí ìyẹn lásán, threatening of life, nǹkan tó lágbára ni o. Another charge tó nìyẹn.
Àwọn ọ̀fọ̀ tí àti bọ́n ṣe gbá fìlà dànù.
Assault nìyẹn, threatening of life.
Dídá ni kúnlẹ̀ ńkọ́, bàbá àgbàlagbà? Aláwọ̀ ìwà òkè ní ọdún kan tí mo gbọ́, wọ́n láwọn ìwà òkè.
Wọ́n bàbá ní ara òun ò yá.
Alára ò yá. Wọ́n sọ fún fídíò náà.
Olóhùn sọ fún pé kábíyèsí, ara òun ò yá. Tẹmọ̀ gbogbo ìwà tí ẹni tó pèrè ẹ̀ ní kábíyèsí yìí hù, tọ́gbẹ́ni yẹn hù, ìwà ọ̀daràn gbáà ni ò pọ́nbélé. Nǹkan tí bàbá yẹ kó ṣe ò ní pé kí bàbá kó lọ
Ọ̀rọ̀ tẹ̀ ti dọ́rọ̀ ọlọ́pàá báyìí.
Rìpọ́ọ̀tù. Ọ̀rọ̀ tó dọ́rọ̀ ọlọ́pàá ń sìn, ṣe mọ̀ pé nǹkan tọ́lọ́pàá pè fún òun náà ní pé ó sọ pé òun ní gbogbo ọlọ́pàá orílẹ̀-èdè yìí, abẹ́ ẹsẹ̀ òun ni wọ́n wà. Ohun tọ́lọ́pàá pè fún nìyẹn o. Ṣé ń gbọ́rọ̀ mi?
Pé wọ́n wà níwádìí.
Kò tí ì sí ṣáájì sí ti ọ̀rọ̀ tí bàbá ń bẹ̀ o. Bàbá ní ìsìn, nǹkan ìrànlọ́wọ́ tí bàbá ń fẹ́ tí ọlọ́pàá lè wá ṣe ní ìsìn fún bàbá òun ni pé kí wọ́n invite bàbá, kí bàbá lodge complain lórí nínà tó ná bàbá àti dídúnkookò mọ́ ẹ̀mí bàbá yẹn, kí bàbá lọ kọ statement lórí ẹ̀. Tó ti yé yín sìn? Ó ti tó hu ìwà tó lè da omi àlàáfíà ìlú rú. Another charge, conduct likely to cause breach of peace.
Peace.
Ìwà tó lè da omi àlàáfíà ìlú rú náà ló ti tún hù yẹn o. Another charge. Èmi bá jẹ́ èmi ni mo wà ní mo dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n mọ gbogbo nǹkan tí mò ń sọ yìí. Tàbá fẹ́ ràn bàbá yẹn lọ́wọ́, gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n lè fi sí ọ̀gbẹ́ni yẹn lẹ́sẹ̀ nìyẹn. Àkókò tí wọ́n dẹ̀ lè ṣe é nì, ìjọba ìpínlẹ̀ Ògùn, gómìnà wọ́n ti rọ̀ lóyè, kì í ṣe kábíyèsí mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmì nǹkan wọ́n ní kó lọ rọ́kún lé náà.
Ọ̀rọ̀ lóyè náà.
Wọ́n ti rọ̀ lóyè nìyẹn, kò gbọ́dọ̀ pé lẹ́yìn kábíyèsí ní àkókò yìí. Àkókò yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ní àǹfààní jù láti kó gbogbo ẹ̀sùn tí mo wí, wọ́n kó sí lẹ́sẹ̀ ìgbàm, kọ́dẹ̀ gbé lọ sílé ẹjọ́. Wọ́n bá gbé lọ sílé ẹjọ́ nísìnyí lórí gbogbo nǹkan tí mo sọ yìí, òun náà mọ̀ pé kíjìpá kì í ṣàwọ̀. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, lórí gbogbo ilé tẹ́ ṣàlàyé báyìí, màá sì wá síbi pé ṣé ìdájọ́ òdodo Ṣó lè tibẹ̀ jáde àbí ò lè jáde? Màá wá sórí ẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún mú eléyìí. Ìròyìn jáde lánàá, ọjọ́ Ajé, nígbà tí àwọn ọkùnrin tí wọ́n lọ pa ọkọ àtìyàwó tí ọkọ iṣẹ́ ní Central Bank àbí nǹkan, tí wọ́n pa wọ́n, tí wọ́n sì tún jó ilé wọn níná, tí wọ́n so ọmọ tí wọ́n gbé sẹ́yìn mọ́tò tán lọ jù sódò ní ọdún 2022 wọ 2023 kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lọ́dún náà lọ́hùn ní òrùmọ́jú 2023.
Bẹ́ẹ̀ni.
Nígbà náà, ìgbà tí ariwo sọ pé irú kí leléyìí nílùú, wọ́n pa odidi lérun ìgbà kan àwo kan. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí, ìdájọ́ sọ pé àní kí wọ́n lọ yẹgi fáwọn ọmọkùnrin yẹn ni tí wọ́n hùwà láabi ọ̀hún. Ṣé ká sọ pé ẹ̀ka àdájọ́ Nàìjíríà ó ti mú yányán? Ṣé ká ṣí fìlà fún wọn, ká sọ pé wọ́n mọṣẹ́ wọn ń ṣẹ́?
Ní ẹ ṣe, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Ẹ ṣeun. Ní apá kan, àgbóṣùbà fún wọn, àmọ́ ṣá ní apá míì, wọn tí kojú òṣùwọ̀n tó.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Very good. Ṣé bẹ́ẹ̀ rí ìdájọ́ yẹn bá ṣe ṣe yẹn, ó dáa o, ó dẹ̀ dùn mọ́ gbogbo àwọn èèyàn nínú pé ẹ káre ọmọ ọ̀dọ̀ rere. Nídàkejì, ṣé àwọn kan ò wá sí tí wọ́n hùwà tó gba ẹ̀mí àwọn èèyàn tó jù bẹ́ẹ̀ lọ, tá a lè rí nǹkan kan tí iléeṣẹ́ tí ìdájọ́ òdodo tó wà fún náà? Ṣé báwọn èèyàn ní àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, àwọn ISWAP, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ISWAP, tí wọ́n ń gba ẹ̀mí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
ISWAP.
Àwọn kan ni wọ́n gba ẹ̀mí àwọn ológun rẹpẹtẹ ní oṣù tó lọ yìí tí kìí ṣe kékeré. Ìdájọ́ wo la rí pẹ̀lú wọn? Ìwádùú ẹ̀mí àwọn tí àwọn ènìyàn ń gbà, àwọn èèyàn ni wọ́n ń jí àwọn èèyàn gbé, ló jẹ́ pé wọ́n á gba owó tùlùtùlù lọ́wọ́ ìdílé ẹni wọ́n bá jí gbé, wọ́n á tún pa ènìyàn. Ìdájọ́ wo la ti rí gbà lọ́dọ̀ irú àwọn bẹ́ẹ̀? Kàràn bẹ́ẹ̀, ẹ irú àwọn ẹni yìí, wọ́n á ní àwọn ti sa wàhálẹ̀ o, àwọn ò ṣe iṣẹ́ láabi mọ́ o. Ní ìjọba bá tún dá wọn lọ́lá, ní wọ́n á fún wọn lówó, ni wọ́n á tún fi wọ́n sínú iṣẹ́ ológun àbí inú iṣẹ́ agbófinró.
Ṣùgbọ́n ẹ̀ka àdájọ́ kọ́ ló ṣe yẹn, ìjọba ló ṣe yẹn.
Ìjọba ló ṣe yẹn, kì í ṣe ẹ̀ka àdájọ́, àbí wọn ṣáàjì wọn sílé ẹjọ́ ńlẹ̀ sọ yìí, abẹ́ẹ̀kọ́? Wọ́n kàn pàṣẹ wá. Kí ni wọ́n ṣe yẹn? Wọ́n dájọ́ fún wọn náà kọ́ ni.
Ṣùgbọ́n ẹ̀ka àdájọ́ kọ́ ló ṣe yẹn.
Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo ẹ̀ gbọ́dọ̀ gba ìlànà ìdájọ́ náà lọ. Àwọn wo ló wà nílé ìgbìmọ̀ aṣòfin? Ṣẹ́ka àwọn tó ń ṣòfin yẹn, ṣebí ẹ̀ka àdájọ́ náà ni. Gbogbo nǹkan tẹ́ bá ti dá wípé mo ẹni yo adáríjì o, àbí o àfún ní punishment o, ìdájọ́ ni o. So ẹ̀ka àdájọ́ wa ní orílẹ̀-èdè yìí sẹ́, a ṣe ń ṣègbè lẹ́yìn àwọn tó nífọn wọn lè kànnà.
Sọ̀rọ̀ Mohbad wà lára tó jẹ́ kẹ́ máa sọ tẹ́ ń sọ yìí.
Ṣe ọ̀rọ̀ Mohbad, ó kó nǹkan tó pọ̀ sínú. Tá bá ní ká yanjú ẹ̀ ní kọ̀ọ̀kan, ọ̀rọ̀ tiẹ̀ kó nǹkan tó pọ̀ gan, ó kó sínú.
Ẹ tú díẹ̀.
Tá bá wò dáadáa lórí ọ̀rọ̀ ti Mohbad, ejò ó lọ́wọ́ nú tó pọ̀ lórí ikú ẹ̀. Tí a bá sì ṣe ìwádìí tó tọ́ lórí ọ̀rọ̀ Mohbad, ìdájọ́ òdodo kò lè tí ì tibẹ̀ jáde o. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ìyàwó ni o. Mo gbọ́ àtẹ̀jáde kan tó sọ nípa ti àbúrò ẹ̀ Ọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Ìyàwó ẹ̀ ní o, àbúrò ẹ̀ yẹn ní o, àwọn kan tí wọ́n fẹ̀sùn kàn ní pòròpòrò gbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, tí wọ́n iléeṣẹ́ ọlọ́pàá pè wọ́n, tí wọ́n fọ̀rọ̀ wọn lẹ́nu wò, tó ń tún fi wọ́n sílẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ o. Àwọn olóòkọ lóòkọ kan tá à ń gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ wà ń bẹ o. Tí ìjọba ò bá tí ì ṣetán láti kóró àwọn tá à ń mẹ́nubà wọ̀nyí jọ láti fọ̀rọ̀ pò wọ́n lọ́fun yọ̀yọ̀ àti rí ojútùú sí ọ̀rọ̀ tiẹ̀ yẹn, ó máa ṣe kíní díẹ̀.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni wípé nípa tọ̀rọ̀ Mohbad kò tiẹ̀ lè sójútùú pẹ̀ kán gbàgbé ẹ̀?
Kì í ṣe pé kò lè sojútùú gbà. Ṣé ẹ rí i pé ọlọ́pàá ò dá sí bá? Àbí ìgbésẹ̀ wo làwọn ọlọ́pàá ń dá ni wọ́n ń gbé ní lórí ẹ̀? Èèyàn mélòó lọ́lọ́pàá tí kò lè sìn lórí ẹ̀?
Ẹ ṣùgbọ́n
Ta ni a ti rí ní ìsìn tó jáde gẹ́gẹ́ bí complainant?
Táwa lè kó complain.
Lórí ẹ̀. Ah, one, bàbá ẹ̀, ìyẹn ní ìkejì, ìyàwó tó wà ń bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta, àbúrò ẹ̀, ìyẹn àdúrà yẹn tó ló wà ń bẹ̀, tó mọ gbogbo bí nǹkan ṣe ṣẹlẹ̀. Gbogbo àwọn yẹn complainant ni wọ́n, tó jẹ́ pé tí wọ́n bá dìde, wọ́n jáde sí gbangba pé yes, bẹ̀tẹ̀ àwọn yìí ni wọ́n jáde yìí. Bàbá nìkan ní ń pariwo, ọ̀rọ̀ òdẹ̀ ṣojú bàbá rẹpẹtẹ kan. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tán kí bàbá fúnra rẹ̀ wọ́n tó pè é. Àwọn tọ́rọ̀ ṣojú wọn gangan wọ̀nyí, ìyàwó, àbúrò, jẹ́ wọ́n jáde síta láti sọ pé báyìí ló ṣe rí náà. Àwọn ní complainant. Nígbà tí ìgbẹ́jọ́ bá wá ń lọ, ìwádìí ń lọ, àmì tí ìwádìí bá ń lọ lórí ẹ̀, complainant lè di accused o.
Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ kọ́.
Ó lè jẹ́ yẹn ni wọ́n ń sá fún tí wọ́n fi fẹ́ jáde láti yẹ gẹ́gẹ́ bí olùfisùn.
Sára àta kan wá lè lọ jẹ́ olùfisùn náà?
Báwo lára àtàlẹ́ fẹ́ ṣe olùfisùn?
Àfaralé.
Àwọn tí ọ̀rọ̀ yẹ̀sì náà ni wọ́n lè jó olùfisùn. Nígbà wọn wá ń sáyè ńkọ́, nítorí wọ́n má di pé bóyá complainant nígbà iṣẹ́ ìwádìí bá ń lọ, ó lọ dàkíyèsí, ó lè jẹ́ ló mú kan máa sá.
Ẹ bí òṣèré tíátà ìlú mọ̀ọ́ká yìí, Bọ̀dá Yomi Fábíyì, bí wọ́n ṣe wá tójú bọnú ọ̀rọ̀ yẹn báyìí, ṣé ká sọ pé ọ̀rọ̀ yẹn ti lójútùú?
Ó máa lójútùú tí àwọn tá a sọ yìí tí wọ́n bá dìde, tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ wo nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ Adédoyin, kí ni wọ́n ti gba ọ̀gbẹ́ni tó kú?
Abdulrahman.
Abdulrahman.
No, ẹni tó kú, Gbadé. Alàgbà Gbadé. Gbadé.
Gbadé kìíní, Gbadé kìíní kan.
Bẹ́ẹ̀ni.
Ohun tó jẹ́ kí ọ̀rọ̀ tiẹ̀ kó lọ dáadáa, Timothy, nǹkan tó jẹ́ kó lọ dáadáa, òun náà ni pé àwọn complainant wọ́n dúró pa ní o, wọ́n dúró pàápàá jùlọ, bóyá bọ̀dá ẹni tó kú ní àbẹ́ àbúrò ẹ̀, ọkùnrin tó dúró tán yẹn, ó dúró ibikíbi tí Oríyọmí bá ń sọ pé ó yá, wọ́n jọ ń lọ.
Timothy.
Ìdí tí a fi rí ojútùú sí yẹn nìyẹn o. Àmọ́ àwọn tí Mohbad, wọ́n mórí mù ni o, àwọn tó yẹ kí wọ́n jẹ́ complainant, nítorí wípé wọ́n ń wò wípé ó lè jẹ́, wọ́n ń wò wípé àwọn náà owó àwọn ò mọ̀.
Ọ̀rọ̀ rẹ o, ó máa yé gbogbo àwọn onílàákàyè àtọlọgbọ́n nígboro ayé. Ẹ yá padà lọ sọ̀rọ̀ ti baálẹ̀.
Baálẹ̀.
Àbí ṣé baálẹ̀ àbí bẹ́ẹ̀ kábíyèsí àbí tí wọ́n ní ká lọ rọ́kúnlé.
ọkùnrin yẹn tó pẹ́
Tí ẹni tó wá jẹ́ bàbá tí wọ́n dákúnlẹ̀ níta gbangba yẹn, tí wọ́n lè rí ìdájọ́ òdodo gbà?
Ó lè rí. Ìdí tó lè rí ni pé Tí bàbá fúnra wọn náà tó bá ṣe tán láti rí pé àwọn ń fẹ́ ìdájọ́ òdodo, ìyẹn ní ìkejì. Ó lè rí nígbà tí gbogbo ẹ̀yin agbóhùnsáfẹ́fẹ́ tẹ̀ bá dìde ti bàbá lẹ́yìn. Ó lè rí nígbà tí gbogbo àwa tẹ́ ń pè, àwa alálàyé tẹ́ ń pè, lábẹ́ ìtọ́ láwùjọ tẹ́ ń pè, àwọn náà tá a bá dákẹ́ ẹnu. Ó lè rí nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bá ṣe tán láti ṣèrànlọ́wọ́ fún un. Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ ṣeun. Ọ̀rọ̀ rèé o. Ìyàwó ló kọ sí yín, ó ṣe pàtàkì kájọ mọ̀ ọ́n. Ẹ jẹ́ àmọ́ lójú òpó fi èrò ẹni hàn sí comment section, ká mọ̀ ń tẹ́ ẹ ní lọ́kàn pẹ̀lú èyí. Ibo lọ̀rọ̀ ó sì yí sí, Elédùmarè nìkan ló sì mọ̀. Ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ sílẹ̀. Olóyè Yunus Odùṣínà, amúlùdùn gbogbo lábàáìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ní ṣókí, kẹ́ ẹ sì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ́ ẹ tún pe nọ́mbà yín fáwọn tó bá fẹ́ pè.
Ẹ ṣé. Wọ́n ní tó bá ń yé èèyàn, kéèyàn kó máa ṣe kíni, kó máa ṣọ́ra. Tọ́lọ́run bá ti gbéyàn sí ipò ọlá, ipò ọlà, kéèyàn má tún máa wò wípé bóyá òun tún fẹ́ dolódùmarè. Tí Ọlọ́run bá gbéyàn sí ipò ọlá, ipò ọlà, kì í ṣe agbára èèyàn lèèyàn fi débẹ̀. Kéèyàn tẹ̀ jẹ́jẹ́. Gbogbo ẹni tí Ọlọ́run bá wá fún ní agbára, tó bá lóun fẹ́ máa ṣe agbára lò, kó máa rántí pé ọba kan ló mà ní agbára tó ju agbára tóun ní lọ. Nǹkan á dẹ̀ máa dùn mọ́ mi nínú gbogbo ìgbà, àtẹni tí wọ́n lágbára lé lórí, àtẹni tó ń lo agbára lé èèyàn lórí, oníkálukú á wọ káàlẹ̀ sùn ní ìjọ kan. Tó bá ní máa pa láńgbájá, máa pa ẹ̀. Ìnira wo ni ikú yẹn fẹ́ mú bá ẹni tó ń pa? Kò sí ìnira kan tó fẹ́ mú bá ní ẹni bá ti kú, kò sí ìnira kankan fún mọ́. Bẹ́ẹ̀ ni. Ìyẹn ní ìkejì, ìwọ tó wá lóun fẹ́ pààyàn yìí, tó bá rẹ́ni yẹn pa, ṣé wọ́n fẹ́ jù sáyé ni? Ìwọ náà sá kú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo wa a gbọ́dọ̀ máa rántí pé ilé ayé yìí tá a wà yìí, à ń yá a gbé ni, àjò ni, ní kálukú ṣe ń padà lọ jíìn bó bá ṣe lo ilé ayé yẹn sí. Orúkọ tèmi, Olóyè Odùṣínà Yunus Ìdòwú, amúlùdùn gbogbo ìlú Lábàìwá ní Abẹ́òkúta. Ẹ ṣé púpọ̀.
Tó ẹ ṣeun o, ọ̀rọ̀ màrè o, kí lè ròyìn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá fún fídíò yìí fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ bá wà fúngbà àkọ́kọ́, ẹ subscribe, kẹ́ jẹ́ ká jọ dọ̀rẹ́ pọ̀, kẹ́ lè má máa wo ètò wa tuntun tá a bá tún gbé jáde. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.